Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tani jẹ́ wípé ayé dùn?
Tani jẹ́ wípé ayé Ju ọ̀dọ̀ àwọn áńgẹ́lì.
Ju ọ̀dọ̀ àwọn áńgẹ́lì lọ. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn.
Tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi
Ó kọ́ mi kí n máa gbàdúrà.
Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi.
Iṣẹ́ ìgbàlà parí lónìí.
Iṣẹ́ ìgbàlà parí
Mo ní tOlúwa mi lónìí.
Mo ní t'Olúwa mi lónìí.
Òun ló pè mí tí mo sì jẹ́.
Òun ló pè mí tí mo sì
Mo fayọ̀ jẹ́ ìpè Olúwa.
Mo fayọ̀ jẹ́ pé Olúwa.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn.
Ọjọ́ ńlá lọ́jọ́ náà Tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi.
Tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ó kọ́ mi kí n máa gbàdúrà.
Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra.
Ṣọ́ra kí n sì máa
Wọlé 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 nísinsìnyí.
Ó dúdú o, yeah, reduce ẹ̀.
Back. Make una give una self space.
Please.
Make dem shift back.
Gbogbo lásán gbogbo rẹ̀ yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ilẹ̀ ilẹ̀ dídán àti ilé wa. Gbogbo lásán gbogbo rẹ̀ yóò ti dùn tó láti débẹ̀.
Àti dùrù wúrà. Àti dùrù wúrà. Àti dùrù wúrà. Ẹ̀bùn ọ̀fẹ́ tá a fẹ̀jẹ̀ rà. Àti dùrù wúrà. Nínú orin tó dùn jùlọ. Tí kò ní bàjẹ́ láé. La ó máa fi yin bàbá wa. Orúkọ rẹ nìkan. Orúkọ rẹ nìkan. Orúkọ rẹ nìkan. La ó máa fi yin bàbá wa. Orúkọ rẹ nìkan.
Olórí ayé o. Balógun nílé, balógun lóde o. Balógun nílé, balógun lóde o. Balógun nílé, balógun lóde o. Ìlà ìlà wà. Ìlà ìlà wà. Wàrà wá padà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.